Iṣẹ́ wa fúnlẹ̀ fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí gbogbo àwa abiyamọ pátápátá, abiyamọ lọ́kùnrin àti lóbìnrin. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ dẹ̀ kú àṣálẹ́. Mo kí wa according to the time. Ní ìgbà àti àsìkò tí ẹ bá ń gbọ́ mi tàbí tẹ́ ń wò mí. Mo kí gbogbo wa pé a kú bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa bá gbé wà. Mo máa kí gbogbo wa o. Bàbá mi, Bàbá Bánjí Akíntóyè, mo kí yín. Bàbá ẹ pẹ́ fún wa. Agbára Olódùmarè, ikú tó yáwó ò ní pa yín o. Gbogbo àwa ọmọ ẹnu, ọmọ ara, ọmọ ẹ̀mí tẹ́ ẹ bí pátápátá, kò sẹ́ni tó máa bọ́ sọnù mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin náà wà ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àjọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ fúnra wa lágbára Ọlọ́run. Nígbà náà tí àsìkò náà bá tó láti tàsíà ilẹ̀ Yorùbá, bàbá, ẹ máa ní dẹ́ni àwátì o lágbára Ọlọ́run Olódùmarè. Torí èmi mọ̀ pé ilẹ̀ Yorùbá gbígbà ní ṣe la mọ̀gbà tàbí àsìkò. Ṣùgbọ́n mo mọ̀ pé àti détílé bí àṣà àwọn bàbá wa láyé ìgbà tá a wà lọ́mọdé. Àwọn oko wa kan wà, a máa ń pè ní oko etílé àti détílé lágbára Ọlọ́run. Aṣojú ẹ̀mí gbogbo wa. Olóyè Sunday Igboho, mo kí yín o. Ẹ kú iṣẹ́ ìlú lágbára Ọlọ́run Olódùmarè. A ní wá yín tì. Gbogbo ogun yòówù kẹ́ ẹ lè jà láyé, àjàyè lọ́lọ́run máa ṣe. Ẹ ní jagun bógun lọ o. Ẹ ní forí ọmọ jagun, ẹ ní forí aya jagun. Lágbára Olódùmarè. Àlọ́bọ̀ lọ́lọ́run máa máa ṣe gbogbo ibi tẹ́ ẹ bá wọ̀ láyé, àlọ́bọ̀ ni. Gbogbo ẹni tó bá wá ní kẹ́ ẹ má lọ, ẹ ní padà dé wá bá wọn lé. Bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run aláṣeyọrí máa darapọ̀ mọ́ yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin èèyàn mi tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí wa o. A kú iṣẹ́ ìlú, a kú ọ̀rọ̀ sọ lágbára Ọlọ́run, àní sọ̀rọ̀ sọ. A wà ní tẹnugbó bí ọwọ̀. Mo kí gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókèrè rí, tẹ́ wà lókèrè rí, ẹ̀yin tí diaspora, wọn ní gbókùú yín wá ká wa mọ́lé lágbára Ọlọ́run. Ẹ wá ní padà wá délé kẹ́ wá bá sàárè tiwa náà lẹ̀ lágbára Ọlọ́run. Nígbà tí àsìkò náà bá tó, tá a jọ máa kọrin hallelujah, hosanna, tá a máa ṣe alhamdulillah. Ṣé ẹ gbọ́? Gbogbo wa la jọ máa jíjó ayọ̀, ojú wa pé, ẹsẹ̀ wa pèlè. A ní fẹ́ kún ṣèdárò ẹnikẹ́ni nínú wa. Mo wá kí gbogbo wa pátá wa abiyamọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ́kùnrin lóbìnrin pé a kú iṣẹ́ ìlú, a dẹ̀ kú oríire, a kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á dá àwọn ọmọ tiwa náà sí. Àwọn ọmọ wa ò ní kó sọ́wọ́ bandit o lágbára Ọlọ́run. Àwọn ajínigbé ayé ò ní jí wa lọ́mọ gbé lọ lágbára Ọlọ́run. Gbogbo ibi tó dẹ̀ kàn pátá, Ọlọ́run Olódùmarè á fi mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á wá tọ́jú bọ́n ṣe wá dé yìí, àlàáfíà tó péye, Ọlọ́run á fi fún wọn Bó ṣe máa rí nìyẹn. Mo kí gbogbo wa pé a kú oríire, a kú ara yá, torí inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ wò, àná ló yẹ kí n ti ṣe program, ṣùgbọ́n mo ṣe ìnáwó kan lánàá. Nígbà tí màá fi dé, ó rẹ̀ mí. Mi ò tí ì kódà látàárọ̀ náà báyìí, mo sùn wọ̀lọ́wọ́lọ́ ni. So mo wá ní sẹ́lẹ̀ ní mo gbọ́dọ̀ jáde ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run Olódùmarè pé gbogbo wa gbàdúrà, Ọlọ́run jẹ́ kó gbà. Ìgbà tó tiẹ̀ yá, gbogbo àwọn wòlíì oríṣiríṣi ló jáde, wọ́n ní a máa gbààwẹ̀, a máa gbàdúrà. Ah, nígbà táwa náà bímọ tiwa, tá a dẹ̀ bẹ lọ́hùn kíkan kíkan náà àwọn ọmọ kọ́mọ tiwa náà sọnù, a lè bẹ lọ́hùn kọ́mọ ọlọ́mọ sọnù. Gbogbo ẹ̀ náà la kúkú ń ṣe lọ́tùn lósì, àdúrà, àdúrà. Ṣé ẹ rí tí òjò bá tiẹ̀ ń rọ̀ báyìí, tí n bá wà nínú ilé, mo ti window, mo faṣọ bora. Ṣé ẹ rí tí ẹ̀mí mi bá lè lọ, ìbá jẹ́ lóru, tí ẹ̀mí mi bá lè lọ sí ọ̀dọ̀ wọn pẹ́rẹ́, tí n bá lè rántí báyìí, Ọlọ́run ọba, mi ní sùn tílẹ̀ máa fi mọ́ mọ́. Ah, mo máa wá rò pé wọ́n lọ. Àwọn ẹni ẹlẹ́ni ṣà wà nínú òjò. Àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀pẹ́ẹ̀rẹ̀ ọmọ wẹ́wẹ́, àwọn ọmọ tó yẹ kán sì máa wà lábẹ́ ìyá wọn, kí ìyá máa bò wọ́n mọ́ra, kán máa gbooru ara, tí wọ́n kó lọ iléèwé, tán dẹ̀ wá ti iléèwé dèrò inú igbó. Ìwọ Ọlọ́run, mi ní lè sùn. Ó di kí n tún máa wá gbàdúrà pé ìwọ Ọlọ́run máa ṣàánú wa. Orílẹ̀-èdè Nàìjíríà yìí máa wá di nǹkan, Ọlọ́run bá wa gba àwọn ọmọ yìí wálé. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe lánàá, wọ́n bá wa rí wọn gbà wálé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa gbogbo. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Gbogbo ẹ̀yin securities tẹ wá lọ, ẹ̀yin rescue officer tẹ lọ sínú igbó yẹn. Ah, ó tilẹ̀ jí pé wọn ojúbọ̀rọ̀ ò gbọmọ lọ́wọ́ èkùrọ́ o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n bá wa kó wọn dé. Wọ́n bá wa kó wọn dé, inú wa dùn. Nígbà tí mo tiẹ̀ kọ́kọ́ wò báyìí lálẹ́ àná, mo kọ́kọ́ gbà bí AI ni. Mo wá wò dára, mo léléyìí kì í ṣe AI. Ah, hallelujah, mo máa ṣe o. Bí mo ṣe máa bọ́ síta ni mo ti ń gbọ́ láwọn èèyàn pé, ṣé ẹ ti gbọ́? Mo ní pé kí, àmọ́ ní òun ni mò ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run bá wa ṣe. Ó ṣe àwọn ọmọ yìí ní rírí. Àwọn tíṣà yẹn, Ọlọ́run ṣe wọ́n ní dídé. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò dé pé. Wọn ò dé pé. Àwọn inú ìròyìn à ń gbọ́ wípé àwọn kan ní àwọn mẹ́jọ ni wọn ò dé pẹ̀lú wọn. Àwọn kan ní àwọn mẹ́sàn-án ni wọn ò dé pẹ̀lú wọn. Ǹjẹ́ àwọn tó kù ńbo ni wọ́n wà? Níbo ni àwọn tó kù yẹn? Níbo ni wọ́n wà? Àmọ́ àti ẹ̀ka tẹ̀ sì kọ́kọ́ dúpẹ́ lórí wípé àwọn kan dé. Ṣùgbọ́n àwọn tó kù ńkọ́? Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn mi, ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Bá a ṣe fẹ́ máa continue rèé? Ẹ wò gbà táwọn ọmọ Chibok girl, wọn ò máa dé pé. Àwọn kan náà tí wọ́n tún kó lẹ́kìtì, nígbà táwọn yẹn náà máa dé, wọn ò dé pé. Ẹ jọ, ṣé ìlẹ̀kẹ̀ kì í já kó tún pé mọ́? Òun náà fẹ́ máa fọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ ṣe nílẹ̀ Yorùbá. A dúpẹ́ pé wọ́n bá wa kó àwọn kan dé, ṣùgbọ́n ẹ jẹ́ ká jókòó ká ronú sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jókòó ká ronú sọ́rọ̀ yìí, ká pera wa sájọ tó ní rònú, ká pera wa sí àjọ tó ní ọgbọ́n nínú. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ náà rèé? Nígbà tí wọ́n bá kó ọmọ lọ, tí wọ́n kó àwọn ẹni ẹlẹ́ni wọgbó lọ, tó jẹ́ wípé nígbà tí wọ́n bá máa jàjà pé wọ́n fẹ́ kó wọn lẹ̀ náà, wọ́n ní dé pé. Pẹ̀lú gbogbo fẹnu wú géètì, fẹnu já wáyà, fẹnu ṣe kinní kan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń fẹnu ẹ̀yìn Olóyè Sunday Igboho, ó fẹnu já wáyà, ó fẹnu já, ó dẹ̀ já kùtùkùtù bí àṣà òun náà. Ó lẹ́nu òun èyí ni wọ́n lóun fẹnu já wáyà, ṣùgbọ́n bí tóun bá gbé fẹnu já wáyà, inú ilé tóun bá fẹnu já wáyà wọ̀, òun á fẹnu ba wáyà abẹ náà jẹ́. Which is true. Mo fẹ́ kí gbogbo wa fetí balẹ̀ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ àlàyé lórí, torí awuyewuye ti ń lọ lóríṣiríṣi. Àwọn kan ní, à, irọ́ ni o, kinní kan ni o, àwọn kan ní o, nǹkan kan ní fine. Níjọ́ tí ìrù ẹkùn ti ń jáde, ìrù ẹkùn ò dá jáde. Torí federal government approve ẹ̀, federal government fọwọ́ sí i. Gbogbo ìjáde tí wọ́n dẹ̀ ń lọ, federal government mọ̀ sí i. Kò dẹ̀ síbi tí wọ́n gbé lọ. Àwọn DSS máa wà láàárín wọn, àwọn ọlọ́pàá máa wà láàárín wọn, àwọn sójà máa wà láàárín wọn.
Oríṣiríṣi securities ló wà láàárín wọn tí wọ́n jọ ìfọwọ́sowọ́pọ̀. Àní ká fọ̀lú mọ́. Ẹlẹ́yàmẹ̀yà kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi lòjó, ìwọ làyìnà kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àní ká jọ ṣe kí ni? Ká fi ọwọ́ sowọ́pọ̀ kí nǹkan yìí kó lè bọ́ sí nǹkan tá a fẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ ẹ̀ ní í ṣe, ẹ ẹ̀ ní jẹ́ kẹ́ni máa ṣe kó ṣe. Níṣe ìgbà táwọn ọmọ yìí tún ti dé, oríṣiríṣi àwọn èèyàn tún ti ń jáde ọ̀rọ̀ tí àwọn aláìní tìjú, àwọn aláìní tìjú tí wọn ò mọ nǹkan tí wọ́n lè ṣe lọ́rọ̀ ayé wọn mọ́ ju ìjà lọ. Wọ́n máa jà bí wèrè. Bí àṣà bàbá mi nígbà tí bàbá mi wà láyé, bàbá mi á ní má bá wọn jà o, torí wèrè ní í jà o. Torí wèrè ni ó máa jà títí tí nígbà tí ò bá mọ nǹkan tó ń ṣe mọ́, kò ní ní nǹkan méjì tó máa ṣe, jà ni ó máa jà kiri bíi ti wèrè. Àtẹni tó ṣẹ̀, àtẹni tí ò ṣẹ̀ ló máa máa bá jà. Kí la wá ń bára wa jà fún? Ẹni wọ́n fẹnu já wáyà, wọ́n fẹnu wú géètì. Olóyè Sunday Igboho, ṣé ẹ rí fíìmù tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ bá wa ṣe kó jẹ́ citizen film, kó máa lo bẹ́ẹ̀, kó máa ṣe part one, part two, part two, part three, part four, part five, part six, títí tí dé part 100, part 100. Citizen film tá à ní lè wò tán, táwọn gan tán máa máa wò tán máa máa já tán díẹ̀. Ẹ jókòó síbẹ̀, ẹ̀yin ẹ máa béèbú. Torí èmi ò mọ nǹkan tá a gbé, mo mọ nǹkan tá a jẹ, mo mọ nǹkan tá a gbà lọ́wọ́ ara wa. Lórí ká ṣiṣẹ́ ìlú kí ìlú dáa. Lórí ká ṣiṣẹ́ ìlú, ká lè rìn, ká yan, kọ́kàn wa balẹ̀. Kó má sínú pé ẹni tó ń jáde tó ń lọ sọ́jà máa máa bojú ẹ̀yìn pé à, ṣé kí ló ń bọ̀ lẹ́yìn òun? Kó má sínú páyà wa máa máa já láti jókòó síwájú ìta bílẹ̀ bá ṣú. Nígbà tí security bá wà, tí ààbò bá dájú nílùú kan, ọkàn wọn á balẹ̀ láti ṣe nǹkan tó bá wù wọ́n. But nígbà tí kò bá sí ààbò, oníkálukú ló máa máa ṣọ́ ọmọ ẹ̀ káàkiri, kálukú ló máa máa ṣọ́ra ẹ̀ káàkiri. Ní ìsìn, àwọn ará ibí yìí wọ́n ti ṣe títí, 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 tí nínú igbó nígbà kan, wọ́n á ní má travel lálẹ́ o, má rìnrìn alẹ́. Ní ìsìn wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Tí wọ́n bá ṣe pé kíni, ṣe ni wọ́n dẹ̀ ń lọ gbé èèyàn lẹ́nu ọ̀nà ilé ẹ̀. Wọ́n á kanlẹ̀kùn géètì ẹlòmíì, ẹlòmíì wọ́n á ti dúró dè lẹ́nu ọ̀nà kó tó dé. Ó ń bọ́lẹ̀ lórí ọ̀kadà, ó ń bọ́lẹ̀ nínú mọ́tò bá fẹ́ wọlé báyìí, wọ́n á fìbọn dá lóhùn ni kó má wọlé o, wọ́n ń gbé lọ nìyẹn. Ẹlòmíì á dẹ̀ ti sùn sínú ilé ẹ̀, wọ́n á lọ kan inú ilé ẹ̀, wọ́n á bá géètì, wọ́n á já géètì wọlé, wọ́n á lọ ká mọ́. Ó dáa, ṣé ẹ̀ṣẹ̀ ni kí èèyàn jáde lọ kó padà wọnú ilé ẹ̀ wá? Ẹ̀ṣẹ̀ ni kí èèyàn kí ọmọ mọ́lẹ̀ kó fi sílé ìwé? Ṣé ẹ̀ṣẹ̀ ni fún ọmọ tó jáde nínú ilé tó múra, tó wọ uniform, tó lóun lọ kẹ́kọ̀ọ́ ilé ìwé? Àbí kí lẹ pé ká ṣe? Àwa di ẹnìkan wá dìde, ó ń bá wa lé wọn mú kiri, ó ń bá wa fẹnu já wáyà, ó ń fẹnu wú géètì fún wọn pé sẹ́ ó níyẹn, òun ò ní gbà o, ẹ̀yin ò ní wọ́n kó, òun ò sì ní gbà láàbọ̀ láti pé kí ẹ máa káwọn èèyàn òun wọgbó. Ẹ ló fẹnu já wáyà. Ó dẹ̀ ń fẹnu já wáyà yẹn, ó ń ṣe content yẹn nìṣó. Ọlọ́run dẹ̀ ń bá wa gbà fún un. Tẹ́ ẹ bá jẹ́ ká jọ jókòó gbogbo wa, ẹ jẹ́ ká mú tọ̀tẹ̀ kúrò, ká wá yọ tẹ̀tẹ̀ kúrò, ká wá tún fi tọ̀tẹ̀ kún. Níṣe ìgbà tí olóyè dé yìí, tí Àdìsá Adé dé yìí, tí Ìgbòho òòṣà ọmọ aládìkún tó dé yìí, ẹ jẹ́ ká wo iye àwọn èèyàn tó ti gbà padà lọ́wọ́ àwọn Fúlàní yẹn. Síbẹ̀síbẹ̀ content ló sì ń ṣe. Fine and good, àwa gbà bẹ́ẹ̀. Kó Ìgbòho jẹ́ kó máa lo bẹ́ẹ̀, àwa fẹ́ máa rí fíìmù yẹn wò. Àgbéléwò yẹn, ká jókòó ká máa wò báyìí, kódà ká má lè ṣe nǹkan kan, ká máa wo fíìmù yẹn, a fẹ́ máa rí fíìmù yẹn bó ṣe ń lọ. Àlàyé lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe gba àwọn ènìyàn yẹn bọ̀, ẹ bá mi gbọ́ lẹ́nu ọ̀gá mi, Mr. Wisdom.
Ọpẹ́ pàtàkì Yóò máa lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed, ọmọ Tinubu, ọmọ olódò idẹ.
Bàbá ẹ sọ̀rọ̀. Olódòdẹ.
Orí ọpẹ́ wa yóò mọ tún lọ sọ́dọ̀ olórí àwọn DSS. Yóò mọ lọ.
Sọ́dọ̀ Chief of Army Staff. Yóò sì máa lọ sọ́dọ̀ àwọn ọ̀gá wa Dìísù.
Wọ́n ṣe é.
Gbogbo wọn pátá la ó máa dúpẹ́ ọpẹ́ àká àkàtàn. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbé gidi lè gbìjì.
Bẹ́ẹ̀ ni o, àwọn bàbá wí bẹ́ẹ̀ o.
Yorùbá ní yinyiyinyi kẹ́ni lè
Kẹ́ni ó ṣe míì.
Ọpẹ́ wa yóò ní ṣaláì mọ́ lọ sọ́dọ̀ Chief wa, Olóyè Àdìsá Májàsọ́lá.
Májàsọ́lá, òòṣà.
Bàbá Dámilọ́lá, bàbá Michael, bàbá Yorùbá.
Òòṣà.
Ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni.
Kànjànkànjàn, takuntakun, gbẹ̀gbẹ̀ràn, gbáǹkọ́gbì, gbágídágí, àràmàdìyàn tí gbogbo ẹgbẹ́ Àtúwọ̀nká níbi wọ́n gbé dáná Kan ọ̀kúnmọ́dún wọn ọ̀dọ́mọ kẹrẹ wọ́dún ọ̀nà.
Òòṣà lẹ̀ ń ké sí yẹn. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí o.
Àdìsá, àdúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun.
Àdúpẹ́ o, ẹ ṣé o. Kí ló dé? Ah, kí ló ṣẹlẹ̀? Láwọn kò sọ̀rọ̀. Àdìsá adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. A kí yín pé ẹ ṣé nítorí ẹ̀yin lẹni náà tẹ́ ẹ lànà. Nígbà tẹ́ ẹ lànà ni gbogbo àwọn tá à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yìí ni wọ́n tọ̀ ọ́. Nígbà tẹ́ ẹ lànà, òun ni gbogbo wọn tọ̀ ọ́. Tọ́lọ́run dẹ̀ fún wọn ní àṣeyọrí tó dáa ṣe. Tọ́lọ́run fún wọn ní àṣeyọrí tó dáa ṣe. À ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé pọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah! Ìgbòho á ní òun, ó dìgbà tóun bá kó àwọn ọmọ yẹn jáde sẹ́. Àwọn ọmọ yẹn àfi tán bá jáde. Ẹ dẹ̀ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ náà. Ah! Nǹkan yín ò ní bàjẹ́ o. Ẹ̀yin náà wà ní wọ́mọ tí o. Ẹ yóò ní fọmọ dá gbogbo wa lóró lágbára Ọlọ́run. Torí abiyamọ yàtọ̀ sí abiagba. Abiyamọ ó yàtọ̀ sí abiagba. Ṣé o tí wá gbé kúrò níbẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ má bínú. Torí ọmọ yẹn ṣe mistake gbé kúrò níbẹ̀. Òun kọ́ leléyìí. Mi ò dẹ̀ wá mọ bó ṣe wá ṣe tó fi gbé kúrò. Bàbá mi pause ẹ̀.
A rí àwọn fọ́nrán kan láṣà àjẹta àbí lánàá tí bàbá wa bá ń gbọ́ pa Ayékúyẹrí ọ̀fà wàtà.
Bàbá. Bàbá bá ń gbọ́ pa. Wọ́n wí kánbọ̀kànbọ̀n.
Ó rí àwa sì wà lágbọ́n omi táwa ti ń ṣiṣẹ́ tiwa báwọn ọmọ ìlú ó sì kò níbi tí wọ́n wà.
Yes.
Ìtàn lóníkálùkù ń kọ.
Àwọn wà níbi táwọn gbé ń ṣe wàhálà bọ́n ṣe máa jáde. Ẹ̀yin.
Àwọn kan ló kọ̀tàn lánàá.
Ah! Kábíyèsí.
Àwọn kan ń kọ tòní. A rí tí wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ wọ agbádá, òótọ́ ni, bẹ́ẹ̀ ni kí wọ́n wọ agbádá, wọ́n fira wọn pé àwọn tó jẹ lánàá. A rí Ọ̀nà Kakanfò tó jẹ lánàá.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Káṣímọ̀wò Abíọ́lá olóṣèlú ni, dandan ni wọ́n wọ agbádá. Bẹ́ẹ̀ sì ni bàbá wa l'Ógbómọ̀ṣọ́, ó rí Akíntọ́lá, olóṣèlú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Olóṣèlú ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin náà ti di olóṣèlú nítorí ẹni Májàsọ́lá
Olóṣèlú ni, àbí o?
Gbàgbé ẹjẹ́ yín níran. Kí ni ohun tó dẹ̀yìn àti Jonathan pọ̀ tẹ́ fi gbaṣẹ́ àgbà yìí?
Òṣèlú náà ni.
What I know is that President Goodluck Jonathan gave us a contract to protect pipeline. And in that pipeline contract, the analysis is that Nigeria is losing 1.3 trillion every year. And when you see how much they pay us for a year, for the whole year, in six zones, in six lanes, we have three in Southwest, we have three Only one out of the three in Southwest. Dr. Fashion have one. One guy in Ondo State have one. The three is in the South South. The entire money they will spend, NNPC will spend for us to protect the pipeline for a year is not up to 4 million naira, 4 billion naira. The entire country.
4 billion.
Orí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹni mọ̀ ọ́ gbọ́.
Ṣé ẹ gbọ́? Wọ́n dẹ̀ ń pe Sunday, wọ́n ń pe olóyè Sunday Igboho, wọ́n ń pè lólóṣèlú.
Ojú tó sí ọfà lọ́dọ̀ ẹranko làwọn mọ́jàsọ́lá tá a wọnú igbó yìí lọ. Àwa la sọ fáyé pé bí báyìí ni wọ́n wà.
Ni wọ́n wà.
Nígbà tá a sọ fún wọn pé bí báyìí lọ́wọ́ ló jẹ́ kí wọ́n láǹfààní kí wọ́n pagbára pọ̀ láti pa
Láti pa gbogbo wọn fi parapọ̀. Ṣé ń gbọ́?
Àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ò ṣe fi léde, àmọ́ tó bá yá
Tí ò ṣe sọ. Ṣé ẹ gbọ́?
Wọ́n pè ọ́ dìdìrìn, oníṣùgbọ́n ló ń jẹ́. Àti sùn ẹ̀gbẹ́ àti dìdìrìn.
Àti ṣùgọ́mù. Bẹ́ẹ̀ ni.
Lágídò ní bàbá tó bí wọn lọ́mọ.
Lágídò ló bí wọn.
Jàmbá kà fún jàmbára yín lételèté yé.
Ah, kábíyèsí Ọlọ́run.
Tẹ́ ń dá ojọ yẹra yín.
Ah,
Wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Chibok girl.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwọn kànjẹ̀kànjẹ̀ lẹ̀ Yorùbá ní kò ní dàbí ọ̀rọ̀ Chibok. Àwa dúpẹ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá bá ya sinimá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ya fíìmù.
Ó jáde.
Ó jáde, ó dàgbéléwò.
Sinimá wa ó dohun àgbéléwò. Òkúta kọ́wọ̀lú ó dohun àgbéyẹ̀wò.
Yes o.
Sanyadé bàbá àwọn aṣọ. Ó rí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àtòrí ire local government abára wa dúpẹ́.
Ọlọ́run ṣeun. Àṣẹ Ọlọ́run ṣeun. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Iṣẹ́ tí gbogbo wa ṣe òun là ń rí. Ó rí oníkàlùkù kọ̀tàn. Aláwọn tó kọ̀tàn tí wọ́n ṣẹ̀dánú. Aláwọn tó kọ̀tàn tí wọ́n wí wóróworó. Aláwọn tí wọ́n kọ̀tàn. Ẹyin bẹ́ẹ̀ bá fẹ́ jagun, mi ò ní lo drone. Drone ló já mọ́ bí tí.
Tested and trusted kí mò ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ jọ̀ọ́, kó ra yín sọ́hùn jàre.
Capable.
Drone tí wọ́n lò táwọn torí ẹ̀ ń béèbú wípé kò yẹ kán lo drone, drone yẹn ló jẹ́ kí wọ́n mọ ibi tí àwọn ọmọ yẹn wà. Pé ah, wọ́n ti kó àwọn ọmọ yìí jìnnà. Bólóyè ṣe jáde nínú igbó yẹn ló ti sọ, wọ́n ti kó àwọn ọmọ yìí kúrò níbi tán gbé wà o, wọ́n ti kó wọn jìnnà o, wọ́n ti wà, wọ́n ti kódà wọ́n ti wà, wọ́n ti fẹ́ẹ̀ dé ààlà Kòtónú sí Ọ̀yọ́ State. Tá bá dẹ̀ ṣe kó wọn já sọ́hun yẹn, wọ́n lọ náà nà. Tí ò bá jẹ́ drone tí wọ́n fi wá wọn, ẹgbẹ́ báwo náà ṣe mọ tí wọ́n fẹ́ máa wá èèyàn kiri inú igbó yẹn, igbó tán wọ́n ròyìn bó ṣe tóbi tó. Ṣebí drone tí wọ́n lò ló jẹ́ kí wọ́n tètè mọ̀ pé ibi báyìí ló wà. Wọ́n ti jìnnà, wọ́n dẹ̀ dìde. Gbogbo àwọn securities yẹn, gbogbo wọn, wọ́n fi ṣe combine ní gbogbo wọn fọwọ́sowọ́pọ̀. Wọ́n dẹ̀, Ọlọ́run dẹ̀ ṣe, wọ́n dẹ̀ wá wọn rí. Torí níjọ́ tán ti dé yẹn náà ti sọ pé tó bá máa fi tó ọ̀sẹ̀ kan, àwọn yẹn gbọ́dọ̀ dé. Kódà ṣó tọ́sẹ̀ kan náà ṣá, torí gbogbo èyí tí wọ́n jáde nínú igbó tí wọ́n sọ̀rọ̀ bóyá bí ìjẹfà bí ìjeje, àwọn ọmọ yẹn dẹ̀ ti dé lánàá pẹ̀lú àwọn teachers wọn. A kàn máa ṣe, èmi ò mọ nǹkan tó ń ṣe ọmọ Yorùbá. Ìṣòro tá a ní ò yé mi, problem tá a ní ò yé mi. Èyí tó yẹ kí gbogbo wa ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ rìnrìn àjò, kí ìrìn àjò yìí bọ́ síbi tó gbé dá. Irọ́, ẹni tó ń ṣe, ẹ̀ ní kò mọ̀ ṣe ni. Wọ́n ní ẹ jẹ́ ẹléegun, wọ́n ní ẹ sọ́nù, ẹlẹ́ran wà ńbẹ̀. Wọ́n ní kán ṣígun fún yín. Ẹ ló dìgbà ìgbà tí ò sí bàbá Adéyẹmí láyé, ẹ ní kábíyèsí o bàbá, káwore kó jẹ nímọ̀ rẹ o. Ẹni gbà kábíyèsí ló lè ṣígun fún yín. Fine. Ọlọ́run dẹ̀ ṣe, Ọ̀wọ́ Adé dẹ̀ tún dé. Ọ̀wọ́ Adé dẹ̀ tún ṣígun, ó ló dá, òun ṣígun fún ẹ, máa rí ó yá. Gẹ́gẹ́ bí jagunjagun ilẹ̀ Yorùbá. Ẹ tún ní rárá. Ẹ tún ní ìjọba. Lẹ́yìn yẹn lẹ́yìn fúnra ara yín ṣẹ̀ ń wá sọ nínú kinní pé ẹ̀yin ò lè bọ́ sínú igbó o, torí ìjọba tó wà ńbẹ̀ yìí kì í ṣe ọ̀rẹ́ tiyín, ẹ̀yin ò lè bá ṣe. Ẹ jọ̀ọ́, sọ̀rọ̀ ọ̀rẹ́ là ń bá yín sọ, àbọ̀rọ̀ ọ̀tá là ń bá yín sọ? Ṣebí ohun tá à ń sọ ni pé kẹ́ ẹ gba àwọn ọmọ ọlọ́mọ wálé. Ìdí tí wọn ò fi lè wọnú igbó.
Ìdí tí ààrẹ tí wọn ò fi lè wọnú igbó, wọ́n ti sọ jáde, gbogbo ayé ti gbọ́. Bóyá àti ẹ̀ máa fi yẹn sọ́jọ́ míì láti lè sọ, torí ọjọ́ ọpẹ́ lọ́jọ́ èní, kì í ṣọjọ́ ìrègbè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bá gbogbo ẹ̀yin ọmọ yìí, mo bá yín dúpẹ́ o. Ẹ̀yin ìyá wọn, àwọn ìyá wọn, ẹ̀yin ìyá wọn, mo bá yín dúpẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá, mo bá yín dúpẹ́ o. Gbogbo àwọn tó dẹ̀ kù náà, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa ṣe wọ́n ní rírí o. Ṣùgbọ́n àwọn tó sì dé yìí náà, Ọlọ́run ṣeun. Ẹ wá wo àwọn ọmọ yìí bí wọ́n ṣe ń jẹ bisikíìtì. Kódà wọ́n ká bisikíìtì lé wọn lọ́wọ́ báyìí, wọ́n ń jẹ bisikíìtì hànmù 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 hànmù. Ah, mo ní Jésù, Ọlọ́run máa ṣeun o. Torí ṣẹ̀ mọ́ ó ti ṣàjèjì lójú wọn. Níbi tí àwọn kan gbé ń jó tí wọ́n ẹ̀ wò.
Ògbómọ̀ṣọ́ kú oríire.
Ṣé ń gbọ́?
Àwọn military ló ń lọ. Congratulations, sir.
Nígbà tí wọ́n dé lánàá, níbi tí inú àwọn èèyàn dùn, ẹ máa gbọ́ bọ́n ṣe ń pariwo. Gbogbo mọ́tò tẹ̀léra wọn rẹ́rẹ́rẹ́rẹ́, ṣe rí?
Focus TV. Oríta Takí Ògbómọ̀ṣọ́ la wà yìí o.
Ṣé ń gbọ́?
All right, all right, congratulations. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́.
Àdúpẹ́, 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 àdúpẹ́.
Congratulations, Nigeria. Ah, Ògbómọ̀ṣọ́ kú oríire o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
The rescue. The rescue.
Bó tiẹ̀ jẹ́ wípé ojú gbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́, pẹ̀lú túláàsì bá ìtúlàǹgà, pẹ̀lú ìjà wọ́n jọ fìjà pẹ́ ta pẹ̀lú àwọn olórí burúkú ajínigbé yìí, wọ́n jọ fìjà pẹ́ síta tó di ohun tí wọ́n exchange ìbọn fúnra wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo èròǹgbà wa lórí àwọn teachers pẹ̀lú àwọn ọmọ school yìí, Ọlọ́run jẹ́ kó bọ́ sí rere. Wọ́n rí wọn kó wálé, wọ́n rí wọn kó wálé. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà wá, Ọlọ́run á gbẹ̀yìn náà o. Gbogbo wa ò ní fọmọ wa ṣàwátì o. Ojú ò wá ní tì wá o. Gbogbo ẹ̀yin abiyamọ náà tẹ́ ń fàdúrà ràn wọ́n lọ́wọ́, tí oníkálukú wa tá à ń kìdárò, tá à jẹ́ kẹ́nu wá sinmi, oníkálukú ń jáde lọ́tùn, oníkálukú ń jáde lósì, lágbára Ọlọ́run. Ọmọ ò ní bọ́ mọ́ wa lọ́wọ́ o. Gbogbo wa ò ní ṣàárẹ̀, nǹkan ò ní ṣọmọ fún wa o. Àdúrà wa gbà o. Ọjọ́ ọ̀la wa lọmọ wa, lágbára Ọlọ́run kò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́ o. Wá kí gbogbo wa pátápátá, ẹ ṣé, àdúpẹ́ o. A kú ọ̀rọ̀ ọmọ o. Ọlọ́run á dá àwọn ọmọ tiwa náà sí o. Èmi náà lolólùfẹ́ yín o, tí mò ń fẹ́ yín fún re, tẹ́yin fúnra yín ń fẹ́ mi fún ayọ̀, tí ire, ayọ̀, ìdùnnú, ìgbéga àti àṣeyọrí tí ò ní tán nínú ilé gbogbo wa títí láéláé. Èmi náà ni o. Àṣeyọrí ọmọ Yorùbá ni mò ń jẹ́. Ẹ má gbàgbé, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share ẹ̀ kó délé kó dóko. Gbogbo ẹbí aláyọ̀, ẹbí olóríire, ẹ bá mi share ẹ̀ dé gbogbo ibi tó bá yẹ kó dé. Kẹ́ ẹ dẹ̀ bá mi comment síbẹ̀. Kódà bó tiẹ̀ jẹ́ kẹ́ ẹ máa ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé. Kẹ́ ẹ máa ṣe Ọlọ́run ò ṣé. Kẹ́ ẹ máa bá mi appreciate Ọlọ́run lórí ire tọ́lọ́run ṣe fún wa lórí àwọn ọmọ yìí. Tá a bá rí wọn, kí la fẹ́ ṣe? Tó bá jẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ kó wọn sọdá bọ́dà, kó jẹ́ ṣe la dẹ̀ máa máa gbúròó pé wọ́n ti wà ní, kí lẹ tí ń pe Togo. Kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a máa ṣe. A kàn máa pariwo báyìí náà ni, táàdé tí ò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí. Ṣùgbọ́n Ọlọ́run tó wá bá wa ṣọ́ wọn, tọ́lọ́run náà wá bá wa ṣe tí wọ́n rí wọn, tí wọ́n kó wọn wálé, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ńlá lọ́lọ́run ṣe fún wa o. Ọpẹ́ ni mo fẹ́ fèní dú o. Ọlọ́run ọba, ọpẹ́ ni mo fẹ́ fèní dú ni mo ṣe bọ́ síta. Ọ̀rọ̀ ọpẹ́ kò ní tán nínú ilé ẹnì kankan wa. Àdúrà wa gbà o. Mo kí gbogbo yín o. Títí dìgbà míì tá a máa ríra. Èmi náà lolólùfẹ́ yín o. Àṣeyọrí ọmọ Yorùbá. Ẹ ṣé gbogbo ilé.